Adẹ́kọ̀yà, Adẹ́pàgàlà.
Ilé bàbá ẹ̀ wà ní Òkè Jẹun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a bẹ̀rẹ̀ ní day one lénìí. Tàgbẹ̀tọ̀ lọ́dẹ parapọ̀. Ẹ máa gbọ́ pé lánàá àwọn ọ̀dájú Fúlàní kan tún lọ sí inú igbó kan. Àwọn làwọn kan lọ sí Ìdànrè, wọ́n làwọn kan lọ sí Ìkàrẹ́, wọ́n làwọn kan lọ sí Ìlọrin mọ́ Kwara. So gbogbo nǹkan tí à ń sọ náà ni wípé irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ká dẹ̀ máa wò. A dúpẹ́ pé àwọn ọdẹ àtàwọn àgbẹ̀ kan ti lọ láti lọ dáwọ́ iṣẹ́ burúkú tó ṣe dúró, but kó tó di pé àwọn àgbẹ̀ àtọdẹ débẹ̀, àwọn ọlọ́dẹ tí wọ́n rí, wọ́n ní wọn ní enough thing. Wọ́n rí àwọn ọlọ́pàá tí ó dẹ̀ lọ síbẹ̀ pé àwọn ọlọ́pàá yẹn pé wọ́n láwọn àwọn train àwọn láti kàn déédéé débì kan káwọn máa yìnbọn, pé àwọn ọlọ́pàá yìnbọn sókè, pé wà táwọn yẹn yìnbọn sókè, àwọn arábẹ̀ yẹn sá wọgbó. So ìgbà táwọn ọmọdé débẹ̀, àwọn ọmọdé ló ṣe padà lọ láti máa wá bó ṣe máa stop iṣẹ́ ibi tí wọ́n wá ṣe yẹn. So kò lè máa continue bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí a fi sọ pé gbogbo security nílẹ̀ Yorùbá, àsìkò lélẹ́yìí pé kí a ràn ara wa lọ́wọ́. Wọ́n ní tí ẹni tó bá fẹ́ kọ́gbẹ́rù kọ́gbẹ́rù òun, òun ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ tó máa gbé. So àwọn ìdí nìyí, àwọn ò bọ́ bàjá, àbájọ ìjà, àbólóṣèlú jà o. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá sọ pé òun ò ní jẹ́ ká ríbi gbégbà láyé, àbó òun ò ní jẹ́ ká ríbi dúró, àbó òun ò ní jẹ́ káwọn èèyàn lókè òkun kó délé láyọ̀, àbí pé kí wọ́n ṣe bó ti tọ́ pẹ̀lú fọkànbalẹ̀, kó sùn pẹ̀lú ojú wọn méjèèjì, àbí pé wọ́n á dé airport wọ́n máa jí wọn gbé, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, dandan ni k'Olúwa kó fìyà jẹ wọ́n, k'Ọlọ́run kó dìnà mọ́ wọn. So màá tún máa bá yín sọ̀rọ̀, màá tún sì máa bá yín sọ̀rọ̀. We are just coming up, we are just rounding up some section. We continue very soon. Tó bá tọ́ lójú Olúwa kó péjọ mẹ́ta, àjẹkẹ́ gbọ́, but a dúpẹ́ pé a bẹ̀rẹ̀ ní day one lẹ́ni. Àwọn ọlọ́dẹ wa, àwọn Àgbẹ̀kọ̀yà wa, àti bẹ̀rẹ̀. Olúwa ṣeun.